Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀ Èkó. A lady ló pè mí tó lọ fẹ́ ọkùnrin kan tó níyàwó nílé. Ó wá pè mí pé, I'm not going to mention any names. Ó pè mí pé nǹkan tójú òun wá, tójú òun dẹ̀ ti rí, pé òun máa fi ọkùnrin yẹn sílẹ̀ ń sìn, pé because gbogbo nǹkan tó promise òun kọ́ ló ṣe fún òun. Mo wá rẹ́rìn, mo ní ẹni a wí fún ọba jẹ́ kó gbọ́. Ẹnu ọkùnrin dùn. Ọkùnrin, they are polygamy, bóyá polygamous dẹ̀ ní ká pè by nature, because ọkùnrin wọ́n máa ń wà attracted sí nǹkan tó bá rí nígbà míì. Àwọn náà ló máa ń sọ pé èèyàn ò lè máa jẹ̀bà lójoojúmọ́. Wọ́n á ti gbàgbé pé obìnrin táwọn fẹ́ sílé náà kò lè máa jẹ̀bà lójoojúmọ́, but obìnrin jẹ̀bà lójoojúmọ́ tó wọ́n ní ìtẹ́lọ́rùn. A lot of ọkùnrin, wọn ò ní ìtẹ́lọ́rùn. Máa ń sọ fún níṣèbí á sọ fún ẹ, ọkùnrin yẹn nígbà yẹn lọ́hùn-ún, because ó ti tó 15 years náà tó ti marry nsìn, tó ti jẹ́ second wife, ó ń portray ìyàwó ẹ̀ bí èèyàn burúkú. Mo ní ọkùnrin mélòó ló máa rí tó máa wá bẹ́ ẹ pé òun fẹ́ fẹ́, tó máa máa pọ́n ìyàwó ẹ̀ lé? A lot of men, wọ́n máa bà ìyàwó wọn jẹ́ fún ẹni. Wọ́n lè sọ pé kò mọ ara mú, wọ́n ní kò níwà, kò fine, kò mọlé tún ṣe, kò lè tọ́jú ọmọ. Táwọn bá dákòwò fún láàárín ọdún kan, ti jẹ gbogbo ẹ̀rùn. Tó bá máa bá gbogbo ẹ̀ jẹ́, wọ́n ló wà promiscuous, but wọn ò fobìnrin yẹn sílẹ̀. And wọ́n máa sọ story tó fẹ́ gbọ́, wọ́n máa sọ fún ẹ because ó fẹ́ gbọ́ ni. Kò sí ọkùnrin tó máa fẹ́ fẹ́ tó máa ní, "À, lágbájá, mo máa fẹ́ fẹ́ o, but ìyàwó mi tí mo nílé, èèyàn dáadáa ni, ó nítẹ́lọ́rùn, ó beautiful, ó níṣẹ́ lọ́wọ́, ó lọ́yàyà, ó ní respect, ó wà accommodating, ó wà educated." Ẹni mélòó ló máa pè é nípa ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ máa fẹ́ fẹ́? But tó bá ti ń bá ìyàwó wọn jẹ́ fún ẹ, ah, pé lórí burúkú yẹn, mi máa lè stand ẹ o, torí àwọn ọmọ mi mo ṣe dúró síbẹ̀. Ah, kò máa lẹ́kọ̀ọ́, wọn kọ́ wọn gbéra nú rárá, inú wọn náà máa dùn. You think you are special. O ti gbàgbé pé pàṣán tó fi nà yálé, wọ́n hang ẹ̀, wọ́n hang ẹ̀ gidi gan fún ẹ tó ń bọ̀. Ẹ tó wà nílé tó bá sọ nǹkan tójú ẹ̀ ń rí, ẹlòmíì ò ní fọkọ lọ́kọ. Èyí tó tiẹ̀ tún máa ń funny jù ni pé ẹ tó fẹ́ léèyàn, wọ́n á fẹ́ fẹ́ kẹta, wàá máa bínú. Kí ló ń bínú fún? Ó ti gbàgbé pé bó ṣe rí ẹ tó fẹ́ léyàwó ẹ̀, ó sì máa rẹ́ lòmíì náà máa fẹ́ léwọ̀ náà. Tó bá wà lucky, ó lè dúró sórí méjì, but a lot of ọkùnrin, obìnrin kan kò tẹ́ wọn lọ́rùn, wọ́n lè fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin, kò ṣe nǹkan kan fún wọn. Tẹ́ bá dẹ̀ tún jánu lé, wọ́n máa wá gbádà wọn ni wọ́n tún jáde lọ, wọ́n lọ sílé àlè. Ọlọ́run má mú gbogbo wa. Bóyá ká máa fi ọ̀rọ̀ ká máa fi rora wa wò pé tó bá pè mí lọ ṣe fún kọ́, because sometimes a lot of ladies, they are selfish. Nǹkan tí èèyàn kan ò lè gbà àbí nǹkan tó lè gbà, á fẹ́ kẹ́lòmíì gbà rather. Wá ní òun wish pé òun listen sí wa. Mo ní a máa ń kọ́gbọ́n ní gbogbo nǹkan ni, kò sẹ́ni tó gbọ́n tó tán ní gbogbo wa. Nobody is perfect, but nǹkan tó bá fẹ́ látọkùn ẹ̀, òun ni kò ṣe. I'm not going to advise you to stay in the marriage. I'm not going to advise you to live in the marriage. Jókòó, wo pros and cons pé tó bá filẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Àwọn ọmọ ti wà láàárín yín. Then a lot of times, nǹkan tá a mọ̀ tó lè ṣẹlẹ̀ ló máa ń jẹ́ kí a jókòó sígbéyàwó. Báwo ló ṣe fẹ́ cope Tó bá lọ ń dá nìkan gbé ń ta. Are you capable láti máa san gbogbo bills? Because ọkọ ẹ ló ń san gbogbo ẹ̀ ń sìn. Ilé tó fún ẹ, ṣé ṣì lè máa gbé bẹ̀ tó bá fi ẹ́ sílẹ̀? Ṣé o máa sanwó school àwọn ọmọ ẹ? Ṣé o sì máa máa fún ẹ lówó upkeeping fún àwọn ọmọ àti ìwọ náà ńgbà míì? Because ìgbà míì ní abroad, law ó máa ń safeguard a lot of obìnrin tó bá fẹ́ fọkọ sílẹ̀. I don't know about Nigeria. I've seen it on the TV o náà o, káwọn míì máa gbọ́kọ wọn lọ, tó máa ní kó máa san iye báyìí fún wọn. But tó bá san ńkọ́, ṣé ojoojúmọ́ ló fẹ́ máa lọ sí court láti lọ máa report fún wọn pé kò san? Ọlọ́run máa mú gbogbo wa. Irú ìlú yìí, wọ́n máa garnish wages ẹ̀ ni. Kó tó gba wages, wọ́n á ti yọ owó táwọn ọmọ ẹ̀ nínú ẹ̀, wọ́n á kó ìyókù fún un. But kò rí bẹ́ẹ̀ Nàìjíríà. But obìnrin tọkùnrin bá ń tàn, tó ń bá ìyàwó ẹ̀ jẹ́, tí inú wọn ń dùn, tó ń rẹ́rìn kékékékéké, tó bá lọ wo ọjọ́ iwájú ẹ̀ ni, jẹ́ pé Ọlọ́run fún wa lágbára láti wo ọjọ́ iwájú, wàá rí i pé kò worth ẹ̀, wàá jókòó, wàá wá ẹni tó jẹ́ pé kò tí ì níyàwó, wàá wá fẹ́. Or bóyá divorcee tíyàwó ẹ̀ ti lọ, or ẹni tíyàwó ẹ̀ ti ṣaláìsí, Ọlọ́run má mú gbogbo wa. But ó tẹ́rí wọ ẹni tíyàwó ẹ̀ wà nínú ilé, tó jẹ́ pé òun pẹ̀lú ìyàwó ẹ̀ lọ́jọ́ ní gbogbo nǹkan lọ́jọ́ ní. Ẹlòmíì pàápàá tó bá dé ló máa rí pé ìyàwó ẹ̀ ló ní gbogbo nǹkan yẹn. Ọkọ yẹn ò ní nǹkan kan nínú gbogbo nǹkan tó ní. Lọ mo ti rí rí táwọn family kóra wọn sẹ́yìn, tó gbé ìyàwó kékeré dé, tó ní kóbìnrin yẹn gbà, pé tó bá dẹ̀ gbà, ọ̀nà ta nìyẹn. Ó dẹ̀ lọ mú ìwé ilé wá. Ó dẹ̀ sọ fún wọn, ó ní kò síbi tóun ń lọ, obìnrin ò dẹ̀ lè bá wọn gbé torí bàbá òun ló fún àwọn nílé yẹn. Ìgbà táwọn ṣe wedding, gift bàbá òun fún òun nílé yẹn. Man yẹn wá sọ pé ṣe bóun sọ fún yín, ṣé nǹkan tẹ́ dẹ̀ fẹ́ gbọ́ ṣe ti gbọ́? Òun ti bẹ̀ yín pé kẹ́ má mú ọmọdé yìí wá. Òun ti sọ fún pé kó má lóyún fóun. But ọkùnrin gbà míì, orí méjì ló ní. I will continue saying that. Orí bí àti tó wà nínú ṣòkòtò méjì òṣìṣẹ́ ńgbà kan náà. Tẹ́lẹ̀ bá ń ṣiṣẹ́, eléyìí á sùn tó wà nínú ṣòkòtò. Èyí tí eléyìí bá dẹ̀ ń ṣiṣẹ́, tí bí ìyá sùn. Likewise, wọn ò jọ ń ṣiṣẹ́ ńgbà kan náà ṣá. Ìkan máa sùn, ìkan máa jí ni. Ọkùnrin, they are weak by nature. Ọlọ́run máa mú gbogbo wa. But tó bá jẹ́ obìnrin tó wà níta ń sìn, tọkùnrin kan ṣì ń tàn ẹ́, gbogbo nǹkan ló ń ṣe fún ẹ. Tó bá wọlé tán, ojú á wá là, wàá wake up and smell the coffee. Wàá rí i pé all that are glittering are not gold. All that glitters are not gold. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Bó jẹ́ ká máa ní àròjinlẹ̀ pé tó bá ṣe irú nǹkan báyìí fún mi, báwo mo ṣe fẹ́ feel? O ò lè lọ síbì kan kó rò pé obìnrin yẹn kò ní jà tó bá gbóbìnrin wọlé wọlé wá bá. Obìnrin tó bá jà, àwọn yìí gangan ló tún wá burú jù. Ọlọ́run máa mú gbogbo wa lẹ́ẹ̀kan sí. Peace out. Ire o.